Àpérò náà ni àwọn ọmọ ẹgbẹ́ ajàfúnẹ̀tọ́ ọmọnìyàn nílé àti lẹ́yìn odi ìpínlẹ̀ Ògùn wà níkàlẹ̀ fún láti jíròrò lórí ẹ̀tọ́ ọmọnìyàn àti ìdúróṣinṣin ìdàgbàsókè ètò ìṣèjọba àwa-arawa. Olùdánilẹ́kọ̀ọ́ níbẹ̀ tó tún jẹ́ alábòójútó fún ètò àyíká ní ìpínlẹ̀ Ògùn Ọlá Ọ̀rẹ́sànyà àti àwọn èèyàn jàǹkànjàǹkàn níbẹ̀ fẹnukò pé gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn gbọdọ̀ ṣiṣẹ́ tọ àmúlò ẹ̀tọ́ ọmọnìyàn, pàápàá jùlọ ẹ̀tọ́ ìgbé ayé, ìdàgbàsókè, ìbu ọ̀wọ̀ fún òfin dọ́gbadọ́gba àti ìkọ̀jálẹ̀ ìyàsọ́tọ̀. Alága ẹgbẹ́ àwọn ajàfúnẹ̀tọ́ ọmọnìyàn náà nípìnlẹ̀ Ògùn Ọlálékan Ajénifújà bu ẹnu àtẹ́ lu bí ó ti jẹ́ ìwọ̀nba ní àwọn èèyàn tó mọ ẹ̀tọ́ wọn ní ìgbèríko. Ó ṣèlérí láti ṣe ìlanilọ́yẹ̀ àti ìdánilẹ́kọ̀ọ́ fún ìfirinlẹ̀ ẹ̀tọ́ ọmọnìyàn láwùjọ. Àkòrí àyájọ́ ẹ̀tọ́ ọmọnìyàn náà ni wọ́n pè ní "Ìwà ọmọlúàbí, òmìnira àti ìdájọ́ òdodo fún gbogboògbò".